Ojú àwọn ọ̀dàlẹ̀ rèé. Gbogbo ọmọ Yorùbá, ẹ wá wojú àwọn ọ̀dàlẹ̀, àwọn tí wọn ò fẹ́ kọ́mọ Yorùbá ó lọ lómìnira, àwọn gbéwiri, àwọn ọ̀gárá ọlọ́ṣà. Báláàárọ̀ bá ní kó dáa fún yín, ọlọ́sàn-án ò ní gbà, alálẹ́ gan ò ní jẹ́ kó sunwọ̀n fún yín lọ́lá wáìlú ọba ni. Torí pé mi ò mẹ̀ṣẹ̀ tọ́mọ Yorùbá ṣẹ̀yìn o, tẹ́ fi sọ wípé àfi lá kọ́mọ Yorùbá ó kú sóko ẹrú lẹ́fẹ́. Ẹ gbọ́ná, kí ni nǹkan tó dé? Kí ló ń tá a gbà lọ́wọ́ yín gan, ẹ̀yin àgbààgbà òfò wọ̀nyí, ẹ̀yin àgbààgbà ìyà, ẹ̀yin tó yẹ kí wọ́n fẹ̀yìn yín tàgbá, kí wọ́n rọ́bọn sí yín lọ́pọlọ? Lágbára lọ́wọ́ Elédùmarè, ọba òkì jèrè lẹ́yìn ọkọ̀ o, ẹ ò ní jèrè. Bàbá Bánjí Akíntóyè, èmi ò mẹ́ni tó fún ọ ní professor tó gbà ṣebí nínú agbárí iṣẹ́ olè kálọ́ni lọ́wọ́ gbà náà ni àgbà yahoo tí gbogbo ayé mọ̀. Lágbára lọ́wọ́ Ọlọ́run, bó o bá lọ́mọ 100, kó o lọ́mọ 30, kò sí èyí tó máa gbẹ̀yìn ẹ nínú gbogbo wọn àti gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ pátápátá tó da ìran Yorùbá, tó jẹ́ ká pẹ́ lóko ẹrú, tí wọ́n fa òmìnira Yorùbá títí di àsìkò yìí pátápátá porogodo. Bẹ́ẹ̀ bá ń le, ẹ ò ní bá a, tó bá kù díẹ̀ kẹ́ ẹ bá a, ó tún máa bọ́ lọ́wọ́ yín ní. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá mi ṣàmì ẹ̀. Ṣé ìyà tọ́mọ Yorùbá ń jẹ ló tẹ́ yín lọ́rùn tó fi jẹ́ wípé gbogbo iṣẹ́ tẹ́ ẹ ṣe fún wa, àfi ká tún lọ dìbò ló gbẹ̀yìn gbogbo ọ̀rọ̀ yín pátápátá? Ah, ojú gbà mí tì fún yín gidigidi. Bánjí Akíntóyè, bó ṣe ń búramúramù tó wípé ó di dandan ká gbòmìnira Yorùbá, àsọ̀rọ̀ orí ahọ́n lásán ni, irọ́ pátápátá gbu ló ń pa fún gbogbo ọmọ Yorùbá. Ó wá ń kó wa lọ láti lọ dìbò fólóṣèlú. Sunday Kútọ́nù, ọ̀gárá ọlọ́ṣà, ó bẹ̀rẹ̀ dáadáa lótìítọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó fi sórí agbágbé lọ́jọ́ ọjọ́sí wípé o ò fẹ́ kórúkọ rẹ̀ ó parẹ́ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, kò ní parẹ́ o, àmọ́ mo fẹ́ kó o mọ̀ wípé inú ìwé dúdú la máa kọ orúkọ gbogbo ọ̀dàlẹ̀ sí. Bá a ṣe gbé yín jáde náà la ṣe máa gbé yín jáde nígbà tó bá yá, tẹ́ ẹ máa wà nínú museum tí gbogbo ọmọ Yorùbá máa máa rójú àwọn aṣebi, tá a máa máa jẹ́ kó máa yé wọn wípé àwọn tó dalẹ̀ Yorùbá tí wọn ò fẹ́ kíran Yorùbá ó dòmìnira, àwọn rèé. Gbogbo ayé ló máa máa rí yín wò ní museum. Gbogbo ẹ̀yin ọba aládé pépà pátápátá, ojú gbà mí tì fún yín, ẹ̀yin tó yẹ kẹ́ ẹ dìde kẹ́ ẹ jà fún ìran yín po. Ẹ wá dákẹ́, ẹ fọwọ́ lẹ́rán, ẹ ń wòyà tó ń jọmọ aládé, ẹ fọwọ́ lẹ́rán, ẹ jẹ́ kọ́mọ Yorùbá ó máa tàràkà. Tí ò bá sí tòmìnira Yorùbá 2022 nírú àkókò yìí, kí lẹ fẹ́ kọ́mọ Yorùbá ó máa wí? Tí ò bá sí tòmìnira Yorùbá 2022 nírú àsìkò yìí, kí lẹ fẹ́ kọ́mọ aládé ó máa sọ? Ká dúpẹ́ lọ́wọ́ Olúwa ọba tó gbé màmá wa mú àdìde fún ìran yìí nírú àkókò yìí. Gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ̀mẹ́ni tẹ́ ẹ máa sá fún o, ọ̀dàlẹ̀ ní gbogbo àwọn tẹ́ ń wò wọ̀nyí. Wọn ò fẹ́ ire fúnlẹ̀ Yorùbá rárá, wọn ò fẹ́ kíran wa, wọn ò fẹ́ ká lọ lómìnira. Gbogbo ọmọ Yorùbá o, àti Bánjí Akíntóyè àti Sunday Kútọ́nù tí gbogbo ayé ń pè ní Sunday Ìgbòho, ọ̀dàlẹ̀ ní gbogbo wọn, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Gbogbo gómìnà Nàìjíríà tó ń bẹ nílẹ̀ Yorùbá, ṣé ẹ ti kẹ́rù yín tán? Torí pé Adelé ń bọ̀ láìpẹ́. Bóyá ẹ fẹ́, bóyá ẹ kọ̀, Adelé máa wọlé o, ìjọba Yorùbá máa bẹ̀rẹ̀ níbi tí tẹrútọmọ ti máa máa jẹ̀gbádùn tó mọ́yán lórí gidigidi, níbi tí gbèsè ayé ọmọ aládé ti máa yí padà, níbi tá a ti máa jẹ̀gbádùn ìjọba àwa ara wa. Kò sóhun tó ń jẹ́ pé olóṣèlú lórílẹ̀‐èdè Yorùbá rárá, nítorí pé lásìkò yẹn Ọlọ́run á ti pa gbogbo àwọn ọlọ̀tẹ̀, àwọn ọ̀dàlẹ̀ tó ń bẹ lórílẹ̀‐èdè Yorùbá pátápátá o. Inú ìgbádùn ìtura lọmọ Yorùbá máa wà. Gbogbo ọmọ Yorùbá, àwọn ọ̀dàlẹ̀ la gbé jáde tẹ́ ẹ rójú wọn yìí. Apá kínní leléyìí, apá kejì tún sì ń bọ̀ o. Ẹ farabalẹ̀, láìpẹ́ ọjọ́ o, apá kejì ọ̀dàlẹ̀ ó máa jáde síta. Ta ló ní kí n máa sọ eléyìí fún gbogbo kó wá? Kìnìún dúdú orílẹ̀-èdè Yorùbá ṣẹ̀rùbà wọn gbogbo ilẹ̀ Yorùbá pátápátá káfàtà. Black Lion ni mò ń ké sí, akọni ọkùnrin lójú ìjà, akíkanjú ọkùnrin lójú ogun ni. Bí mo bá ti ń pe Black Lion, ẹ máa bá mi fi dà lálẹ́ gàràgà.
Ojú wọn rèé o, gbogbo ọmọ orílẹ̀-èdè Yorùbá pátápátá. Àwọn ọ̀dàlẹ̀ tí wọ́n sọ wípé àwọn ò fẹ́ kómìnira Yorùbá ó dúró, àwọn tí wọ́n ń tako òmìnira Yorùbá 2022 lẹ́rí yẹn. Àwọn tó ṣe wípé a ti fọkàn tán lánàá, ṣùgbọ́n tí wọ́n yẹ̀ wá gbálẹ̀. Àwọn ni wọ́n sọ ẹni tó lọ́mọ ni wọ́n sọ ọ́ dà láìlọ́mọ. Àwọn ni wọ́n sọ ẹni tó láya ni wọ́n sọ ọ́ dà láìláya. Àwọn ni wọ́n sọ ẹni tó lọ́kọ tí wọ́n sọ ọ́ dà láìlọ́kọ. Wọ́n sọ ìkorò sí àìmọye ilé o, àìmọye ilé ni wọ́n dàrú. Wọn ò bìkítà nípa bọ́mọ Yorùbá ṣe máa dòmìnira rárá. Inú ìbànújẹ́ ọmọ Yorùbá làwọn ti ń ṣayọ̀. Omijé ojú ọmọ Yorùbá òun làwọn fi ń ṣararindin tí wọ́n ní wípé kí wọ́n ṣáà ò ti gbowó sápò. Bánjí Akíntóyè, Bánjí Akíntóyè, àgbà yahoo tí gbogbo ayé mọ̀, ìwọ àti Sunday Kútọ́nù, ìgárá ọlọ́ṣà tó dá mi lójú gbangba wípé gbogbo ayé ló dá a mọ̀ wípé tọ́ọ̀gì òṣèlú ni. Tí mo bá ń sọ nípa Bánjí Akíntóyè àti Sunday Ìgbòho, ìyẹn Sunday Kútọ́nù, gbogbo ayé ló mọ̀ wọ́n wípé ọ̀dàlẹ̀ tó tó wọn láyé ò sí. Àwọn àgbà òfò, àwọn àgbà ìyà, àwọn tí wọn ò ní kú síbi táṣọ wọn wà láéláé. Gbogbo ẹni tó dá òmìnira Yorùbá 2022 dúró títí di àsìkò yìí, ẹ ò ní mọ̀ sinmi. Ọjọ́ ayọ̀ yín ò ní dé láéláé o. Ìbànújẹ́ lẹ máa fi lo gbogbo ìtókù nínú ọjọ́ ayé yín. Gbogbo ọmọ Yorùbá, ẹ bá mi ṣàmì ẹ̀. Tẹ́ ẹ bá ń gbé kò ní ṣe é gbé, tẹ́ ẹ bá ń sọ kò ní ṣe é sọ. Omijé ojú gbogbo ọmọ Yorùbá tẹ́ ẹ ti gbà pátápátá, ó máa béèrè ẹ̀san. Gbogbo àwọn tó ti sùn nínú ìrìn àjò yìí lótìtọ́ àti lódodo, ẹ̀jẹ̀ wọn máa béèrè ẹ̀san lórí gbogbo yín pátápátá porogodo. Àtẹ̀yìn àti gbogbo àwọn ọba aládé pépà tíjọba Nàìjíríà tó fi sórí àlééfà. Èmi ṣe bí wípé Ifá ló máa ń yanba níjọ̀hún àná. Èmi ò mọ̀ wípé gómìnà ló tún yanba lásìkò yìí tá a tún gbé sabuké lé wọn lọ́wọ́ o, kí wọ́n lọ máa jọba. Lórí ìtàlẹ̀ tí ń jọba náà lórí ìlú wo ni? Ẹ bọ́ síta kẹ́ ẹ wí fún gbogbo mùtúmùwà. Yorùbá ló ládé, ṣùgbọ́n kì í Ṣadé China tẹ̀yìn dé sórí rárá. Kì í Ṣadé pépà tẹ́ sọ wípé ẹ fi ń jọba kiri. Gbogbo ẹ̀yin ọ̀dàlẹ̀ ọba tẹ́ ẹ wà lórí ilẹ̀ Yorùbá pátápátá o, ẹ máa kó kángára yín o, ìjọba adelé ń bọ̀ lọ́nà. Gbogbo ẹ̀yin gómìnà Yorùbá, mo mọ̀ pé ọmọ àlè ló pọ̀ jù nínú gbogbo yín, tàbí kí n kúkú sọ pé ọmọ àlè ní gbogbo yín, torí tẹ́ ẹ bá jọmọ kọ ni ẹ ò ní gbọ́ wípé òmìnira Yorùbá 2022 ti dúró o, kẹ́ ẹ má fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀. Ọmọ ọkọ Yorùbá ò ní tako òmìnira Yorùbá láéláé, torí pé nínú òmìnira nìgbádùn wà. Gbogbo wa la mọ̀ tó òmìnira túmọ̀ sí, ó dá mi lójú gbangba. Àmọ́ nítorí pé ẹ̀jẹ̀ ọmọ àlè ló ń ṣàn nínú ẹ̀jẹ̀ yín o, ló ṣe ń jẹ́ kẹ́ ẹ máa tako òmìnira ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ máa kó kángára yín lọ, àwa ò fẹ́ yín lórílẹ̀‐èdè Yorùbá mọ́. Ìjọba Nàìjíríà ló fi yín síbẹ̀, ìjọba adelé tiwa ń bọ̀ láìpẹ́ ọjọ́ dandan. Ní kété tádélé bá ti dé o, ìjọba Yorùbá bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera yín lágbààgbà irọ́, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin ọ̀mọ̀wé tó ṣe wípé gbogbo nǹkan tẹ́ ẹ mọ̀ lórí òfúùtù fẹ́ẹ̀ tẹ́ ni. Gbogbo ẹni tó bá ti tako òmìnira Yorùbá 2022, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àfọkọ́yẹrí kó máa gbé wọn mì lójijì ó jàre. Lágbára lọ́wọ́ Olúwa ọba, ẹni rí ohun tó dáa ṣàjẹ́ lọ́lá wáìlú Elédùmarè ọba. Gbogbo ohun tẹ́ ẹ bá nawọ́ sí òní tó yín lọ́wọ́, ayọ̀ yín máa máa dìbànújẹ́ ní ìṣẹ́jú ìṣẹ́jú ní lọ́lá wáìlú lókè. Gbogbo àwọn tẹ́ ẹ gbomijé lójú wọn pátápátá àtàwọn tẹ́ ẹ sọ̀kòrò sínú ilé wọn, ní gbogbo ìgbà tí wọ́n bá ti ń rántí tí bànújẹ́ bá ń borí ọkàn wọn, ẹ̀yin náà ò ní láyọ̀ tìdílé tìdílé yín pátápátá, látòrí àkọ́bí yín títí dórí àbígbẹ̀yìn. Ẹ wò ó, mo dé bí mo dúró náà o, ọ̀rọ̀ tún sì kù níkùn. Ta ló ní kí n máa wí eléyìí fún gbogbo ọmọ Yorùbá? Ẹnìkan ṣoṣo tí ò pé méjì náà ni ṣẹ̀rùbà wọn ilẹ̀ Yorùbá, Black Lion ni mò ń ké sí o. Kìnìún tó ju kìnìún lọ, kìnìún tí gbogbo kìnìún tó kù ń wárí fún ni. Black Lion, akọni lójú ogun, ọkùnrin kàǹkàkàǹkà.